Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ààrẹ ọ̀rọ̀ ṣọwọ́ níbi tó gbé ya o. Ààrẹ oníkòyí o, gbogbo ilẹ̀ Yorùbá là. Kọ̀kọ́ níbi bàbá tèmi Williams mi, ó sanwó Alex lọ́wọ́lọ́wọ́. Oníkòyí ń balẹ̀ ogun mọ́. Òrìṣà máa jẹ́ òtẹ́nu mi dálé. Ààrẹ Oníkòyí ń balẹ̀ ogun mọ́. Òrìṣà máa jẹ́ òtẹ́nu mi dálé. Ògo ló jí mi lọ. Ààrẹ ògo ló jí mi lọ. Ògo ló jí mi lóru àná. Ògo ló jí ẹ lọ ògo. Táwọn ọ̀tá yìí mọ̀ bẹ́bí. Ògo tẹ̀yìn tẹ̀ tẹ̀ ọ̀nà. Táwọn ọ̀tá mi mọ̀ bẹ́bí. Àwọn máa ń tẹ́ sọ́mú ẹlẹ́sìn ẹ̀wọ̀n wọn. Wọ́n lọ́jọ́ láyé. Báwo ló ṣe fẹ́ lórí ọjọ́ ọmọ bá ń kẹ́ ọ? Òyìnbó ẹlẹ́kọ̀ọ́. Èèyàn bí mi bá mi bá mi Thomas mi. Bí bá mi Thomas máa ìlú. Ààrẹ ló sọ wẹ̀ oníkòyí ẹ̀ṣọ́. Oníkòyí ẹ̀ṣọ́ gbogbo Yorùbá náà. Ọlọ́lọ́lọ́lá mo bá rò.
Okay, ara wọn ni. Ara wọn ni.
Bàbá ayé mi dá. Bàbá mi sọ pé ẹlẹ́sìn láyé tí Ọlọ́run wá.
Victor.
Àbúrò Bìbíánò. Bìbíánò. Kò bá mi tọ́jú bọ́dà mi dáadáa. Pianes promotion.
Tóbi, Tóbi.
Tí lọ́ ṣe yọjú.
Tóbi. Tóbi.
Bìbíánò.
Tóbi.
Bìbíánò. Ẹ̀gbọ́n ti Alex mi. Mo ṣe tààrẹ Oníkòyí o.
Tóbi.
Bàbá tèmi tọ́mọ rí ní ìbílẹ̀ gbogbo. Ìmùlẹ̀ káàbíyèsí o. Ìbíánò. Ààrẹ ló ní máa sọ fún. Ààrẹ tọ́mọ rí bàbá mi. Àwọn ọmọ rẹ̀ ní tí òkú lọ. Àwọn ọmọ rẹ̀ ní tí òkú lọ. Ààrẹ Oníkòyí.
Lálànà tí ẹ bá rẹ̀ ní làárọ̀ o. Ẹ bá rẹ̀ Williams lọ́rùn sílẹ̀ o. Oníkòyí balẹ̀ ogun mọ́. Òrìṣà máa jẹ́ òtẹ́nu mi jáde. Oníkòyí balẹ̀ ogun mọ́. Òrìṣà máa jẹ́ òtẹ́nu mi jáde. Onípẹ́ owó mélòó ló ní Oníkòyí ṣeré. Ọlá mélòó ló ní
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.